Aláàfin tẹ́lẹ̀ figbe ta, "Mò ń wá ọkọ o." Ọ̀kan nínú àwọn olórí Aláàfin ìlú Ọ̀yọ́ tó wájà, ìyẹn Ọba Lámìdí Adéyẹmí, Olórí Dámilọ́lá Adéyẹmí, ti figbe ta lọ́sẹ̀ tó kọjá pé kí àwọn èèyàn má wò òun níran, òun wá ọkọ tí yóò Ṣàdé orí òun. Ọ̀sẹ̀ tó kọjá ní Dámilọ́lá lọ sójú òpó ìkànnì ayélujára gbajúmọ̀ òṣèré tíátà kan tó máa ń bá àwọn ọkùnrin wáyàwó, ìyẹn Kẹ́hìndé Adams, táwọn tiẹ̀ tún ń pè ní Lẹ́gẹ́, tó sì ní kí àwọn ọkùnrin ó gba òun, òun nílò ẹni tí yóò dẹnu ìfẹ́ kọ òun. Dami, ẹni tó ti bímọ fún Ọba Adéyẹmí tẹ́lẹ̀, ó ní pé òun nílò ẹni tí yóò Ṣàdé orí òun. Ṣe ni Lẹ́gẹ́ tiẹ̀ kọ́kọ́ fọnmú. Ó ní Olórí Dámilọ́lá kò wọ aṣọ tó dáa kí àwọn ọkùnrin tó bá fẹ́ fẹ́ lè rí ohun tí wọ́n fẹ́ kówó wọn lé lórí. Ṣùgbọ́n ṣá, bí àwọn èèyàn ṣe gbọ́ èyí, wọ́n ti ń sọ pé ọ̀rọ̀ ọ̀hún ṣe àwọn ní kàyéfì púpọ̀, nítorí àwọn ò ríbi tí olórí ọba tó wàjà tún ti ń bẹ̀bẹ̀ fún ọkọ lórí ayélujára.